Gbọ́ mi dáadáa, eléyìí máa ṣe é láǹfààní o. Mo fẹ́ kẹ́ ẹ pín fídíò yìí káàkiri orílẹ̀-èdè àgbáyé, kó dé gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá. Sórí ohun tó ń pè ní ogun, jẹ́ ń sòótọ́ fún ẹ lénìí, kí àwọn wòlíì má bàa tàn ẹ́ jẹ, kí pásítọ̀ má bàa tàn ẹ́ jẹ, torí ọ̀pọ̀lọpọ̀ yín ni pásítọ̀ ti sọ di jẹun jẹun, wòlíì ti sọ yín di jẹun jẹun. Gbọ́ mi, gbóhùn Olúwa lẹ́nu wòlíì Akọgun láàárọ̀ yìí tàbí lákòókò tó bá òun kí wọ́n máa gbọ́. Gbogbo ogun kọ́ ni kúnlẹ̀, jẹ́ ń gbàdúrà fún ẹ. Gbogbo ogun kọ́ ni.
Ẹ̀yin èèyàn wa, Prophet Muyiwa Akọgun ó ti attack Lizzy Anjorin ò ní fresh video tí arákùnrin yìí tí ó ṣẹ̀ sí o. Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ wàhálà kọ́ ló tún ń bọ̀ yìí tí arákùnrin yìí bí ó ṣe tún sọ̀rọ̀ sí Lizzy Anjorin lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ó ti fẹ́ pa iná? Ẹ̀yin èèyàn wa, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Ní lọ gbàwẹ̀ ọjọ́ 3. Àwọn ogun kan wà, gba ọṣẹ yìí lọ fi wẹ̀ lódò ni. Ó wà ní Bíbélì o. Ẹni tí Jésù ní kó lọ wẹ̀ lódò, ẹni tí wòlíì Èlíjà ní kó lọ wẹ̀ lódò, wà ń bẹ̀ o. Àwọn ogun kan wà, lọ dọ̀bálẹ̀ kó bẹ̀ ìyàwó ẹni, solution ẹ̀. Àwọn ogun kan wà, lọ pè ìyá tó bí ẹ lọ́mọ wá. Àwọn ogun kan wà, lọ ra aṣọ fún ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta ni, ohun tó máa sọ̀bù ẹ̀ nìyẹn. Àwọn ogun kan wà, lọ agboolé yín kó lọ sunkún sí wọn lọ́rùn ni o. Àwọn Yorùbá sọ pé ẹni tí ò bá mọ bí ẹgbẹ́ ẹ̀ ti ń là yóò sáré kú. Ìtumọ̀ ẹni pé bó o bá mọ ohun tó gun ayé rẹ̀ ń fẹ́, wàá pẹ́ nínú ẹ̀. Wo obìnrin oníṣun ẹ̀jẹ̀, Bíbélì tiẹ̀ sọ pé obìnrin oníṣun ẹ̀jẹ̀ ó ti ná ohun gbogbo tó ní. Ìjọba ń pín fídíò eléyìí, ẹ ṣí ẹ̀ka káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó ti ná ohun gbogbo tó ní, ṣùgbọ́n ogun yẹn ò ṣẹ́ torí pé ogun yẹn ń dúró de point kan. Every battle have a solution point. Gbogbo ogun ló ní solution. Ọjọ́ tó o bá pàdé solution, á dàbẹ́ ni pé kinní yẹn gan ló fi síbẹ̀. Ẹnìkan ló pè mí tó ń sun ẹkún pé, "Daddy, ó ti sú òun, kò sóhun tán fún òun lò láyé tó ṣiṣẹ́. Ìyá dẹ̀ ń jẹun, òun jẹ gbèsè, ọdún ló délẹ̀, bóun ló ṣe máa ṣọdún." Mo ní kó jẹ́ kí n pray. Gbàtí mo ní kó send orúkọ ẹ̀ sí mi. Gbàtí mo wá gbàdúrà, Olúwa wá ní, "Wòlíì Àkọgun." Mo ní, "Sà." Olúwa fi ìran hàn mí. Olúwa ní kí n lọ wá ẹ̀kọ́ eléwé. Ẹ̀kọ́ ló ń wó lọ́wọ́ mi. Kódà méjì gan ni mo get, torí mo ṣe get tiẹ̀ ni mo get tèmi náà. Bí tá a ti ń wo aláìsàn náà la ti ń wo ara ẹni. Sórí ẹ̀kọ́ yìí, ẹ mọ̀ pọ́dún ti dé, gbogbo wa là ń nídìí owó ọdún. Lọ ṣiṣẹ́ wòlíì, iṣẹ́ wòlíì ni o. Má wàá béèrè lọ́wọ́ mi pé so wà scriptural. I have told you I'm a prophet and a spiritualist. And when I say spiritualist, I don't mean a traditionalist. Please don't misquote me. I am a prophet of God, and my kind of prophets might be different from what you are trained or what you grew up to know. Ọlọ́run pè mí, ó gbéṣẹ́ wòlíì, pure iṣẹ́ wòlíì ló gbélé mi lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tó wà lábẹ́ ìpè wòlíì Akọgun, wọn mọ̀ mí bẹ́ẹ̀. Wo bí ẹni tí ọ̀rọ̀ ayé ẹ̀ bá jọ mọ́ àwẹ̀, mi ò ní sọ pé kó gun orí òkè lọ bèrè mi nígboro Adó Èkìtì. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ bá jọ mọ́ kó lọ wẹ̀ lódò, èmi ò ní yàn àwẹ̀ fún un. Ohun tọ́rọ̀ ẹ̀ bá gbà ni màá fún ẹ. Ohun tí iṣẹ́ ìránṣẹ́ wòlíì Akọgun tó fi yàtọ̀ nìyẹn. Lọ́wọ́ ẹ̀kọ́ eléwé yìí, get ẹ̀. Tó bá ti get ẹ̀kọ́ eléwé, lọ wá ibi tí oníbàárà bá wà tàbí oníbàárà tó bá ti rí, wá owó note kan tó tóbi díẹ̀, bóyá ₦1,000 or ₦500, fún oníbàárà yẹn. Wá sọ pé kó yọ owó kékeré mbẹ̀, kó fún ẹ ní change. O lè ní kó yọ ₦1,000, kó fún ẹ ní change padà. O lè ní kó yọ ₦100 or ₦200 rather, kó fún ẹ ní change padà. Wàá ṣàfi owó ẹyọ kan, wàá fi gba gbogbo owó tó ti ṣe wàhálà, tó ti rojọ́ rojọ́ látàárọ̀ tó fi pa. Tó bá ti gba owó yẹn lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ẹyọ kan, get oyin pẹ̀lú ẹ̀, wàá wá wọnú yàrá ẹ̀, wàá bọ́ra sí ìhòhò. Tó bá ti bọ́ra sí ìhòhò tán, wàá tú ẹ̀kọ́ yìí náà sí ìhòhò. Ìtumọ̀ ẹ̀ ni pé wàá yọ kúrò nínú ewé, wàá tú ewé kò lára ẹ̀, wàá fi sí orí ewé tàbí inú àwo anyone. Tó bá ti fi síbẹ̀, wàá kán oyin sí. Tó bá ti kán oyin sí, lọ ka Bíbélì yìí sí, Bible verse yìí, Deuteronomy 8:18.
Deuteronomy 8:18 ni wàá kà sí. Tó bá ti kà á sí tán, wàá wá gbàdúrà sí. Wo bí, má fi orúkọ màlẹ́kà kan kinní kan praise o, orúkọ Jésù ni kò gbàdúrà sí. Wo bí, èmi ò sọ pé àwọn tó ń lo orúkọ màlẹ́kà pé wọn ò mọ̀ ṣe o. Má ṣì mí gbọ́. Ohun tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ ó yàtọ̀ sí tẹlòmíì. Orúkọ Jésù lọ́lọ́run fún èmi, òun ni kó o pè sí. Tó bá ti ka Deuteronomy chapter 8 verse 18, wàá kà sí ní ìgbà 7, wàá wá forúkọ Jésù pray sí. Tó bá ti forúkọ Jésù gbàdúrà sí tán, ṣó ń gbọ́ ọ̀rọ̀ mi? Wàá wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ní òwò ń bẹ̀. Ṣó mọ̀ pé ewé ẹ̀kọ́ ní bàṣírí ẹ̀kọ́? Owó olówó tó dẹ̀ rí yẹn, òun ló ní bára náà. Jẹ́ kí owó olówó náà ó di tèmi, káwọn èèyàn tó mọ̀ mí tó lówó kán fi owó wọn kán fi ta mí lọ́rẹ. Gbèsè tí mo jẹ kí n rí san, àwọn nǹkan tí mo fẹ́ ṣe ní àkókò ọdún yìí kí n rí ṣe. Tó o bá ní party àbò ní nǹkan oníṣíṣe, òun nídìí owó, lọ try iṣẹ́ ìwò. Mo fi ẹni tó lẹ̀mí mi, mo fi búra fún ẹ. Mi ò ní kó fún mi lówó báyìí o, mi ò ní kó mówó wá o. Tó o bá ti wá jẹ́, so wá rí ọwọ́ tí ẹ̀kọ́ ti stay nìyẹn, wà wá mú gbogbo owó tó lọ gbà lọ́wọ́ oníbàárà yẹn wà, òun ni wàá fi clean ọwọ́ ẹ̀, wàá fi owó nu ọwọ́ ẹ̀. Tó bá ti fowó yẹn nu ọwọ́ ẹ̀ dáadáa, tó ti fi nu ọwọ́ ẹ̀ dáadáa, wà wá mú owó yẹn, wà wá lọ pín fún ànọ́dá oníbàárà. Wàá máa fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó máa fi tán. Ìtumọ̀ ẹ̀ ni pé òun rán owó yẹn níṣẹ́ ni o. O ti rán ajé níṣẹ́, kí ajé lọ pé ajé wá fún ẹ, kí owó lọ pé owó wá fún ẹ. Ṣọmọ pé orí ọmọ òun ní pọ̀ mọ́ wáyé, orí owó ní pòwó wáyé. Wàá máa pray síbẹ̀, wàá dẹ̀ lọ ṣe. Wo bí, má jẹ́ kí n tàn ẹ́, ẹni tí ò bá mọ bí ẹgbẹ́ ẹ̀ ti ń là á máa sáré kú ni. Sunday eléyìí, on the 21st of December 2025, níbikíbi tó o bá wà, jájọ pàdé ní church Wòlíì Àkọ́gun tó wà ní Ṣáṣá Market, ní Ṣáṣá Market, Ṣáṣá, ní ọ̀nà Adó sí Ìkẹrẹ. Wo bí sà, tó o bá ti dé ìgboro Adó Èkìtì tàbí o dé Adó Èkìtì tàbí o dé Ìkẹrẹ, sọ fún ní mọ́tò tàbí ọlọ́kadà pé òun lọ sí church Akọgun tó wà ní ọjà Ṣáṣá. Àfin torí yẹn, àfin ò ní ìdí ID card lọ́jà o. Báfin bá ti wọjà, gbogbo ayé ló mọ̀ pé ó wọjà o. Ṣé wọ́n sọ fún ẹ pé kò sọ́nà mọ́ ni? Àbí ìwọ tiẹ̀ ti kó sọ́wọ́ wòlíì oríṣiríṣi? Mo fi ọba tó lẹ̀mí mi, mo fi búra fún ẹ. Wo bí, mẹkáníìkì tó ń tún Benz ṣe, ó yàtọ̀ sí ti Toyota. Ohun tí wọ́n pe everybody sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tó ń pè mí sí ni mò ń ṣe yìí. Jájọ pàdé 8 a.m. ní àárọ̀ Sunday yìí, níbikíbi tó bá wà ní àgbáláyé. Má bọ̀ ní ìgboro Adó Èkìtì tàbí Ìkẹrẹ ló bá wọ̀ gbà wọlé, sọ pé ń lọ sí church Akọgun, church Akọgun, God City Church Akọgun ni wọ́n ń pè é, tó wà ní along Adó Ìkẹrẹ Road, Èkìtì State. Á dẹ̀ dá fún ẹ o, wàhálà ànúgbà sí ẹ eléyìí kẹ́nìkan jàǹfààní ẹ̀.